Ẹ wá gbọ́ àlàyé lẹ́kùn-ún-rẹ́rẹ́ nípa ikú tó pa gbajúgbajà òṣèré onítìátà ní ìyún Sisi Quadri. Ọ̀pọ̀lọpọ̀ awuye ló ń lọ lórí ayélujára. Ikú òṣèré onítìátà Yorùbá ní Tọ́lání Quadri Oyèbánjí, Sisi Quadri, ó ń ṣe ọ̀pọ̀ olólùfẹ́ rẹ̀ bí ìrànràn báyìí. Káàkiri ojú òpó ayélujára làwọn èèyàn ti ń béèrè pé ẹgbọ́n náà, kí ló ṣokùnfà ikú rẹ̀ àti pé ipò wo ni ó wà tí ọlọ́jọ́ fi dé bá a. Àmọ́ o, fọ́nrán kan wà lórí ayélujára eléyìí tó ń jà rìnrìn níbi tí ọ̀pọ̀ àwọn olólùfẹ́ àti àwọn tí wọ́n ń bá a kẹ́dùn tí wọ́n ń tàkùrọ̀sọ, níbi tí Sisi Quadri ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ilé tuntun eléyìí tí Ọlọ́run ọba wa jogún fún un, tí ó sì wáá fi ẹnu ara rẹ̀ sọ níbẹ̀ wípé kódà òun tó kọ́ sàárè òun pàápàá ni o. Àmọ́ ṣá, iléeṣẹ́ akọ̀ròyìn iléeṣẹ́ BBC Yorùbá wọ́n kàn sí ọ̀kan lára àwọn tí ó kọ́kọ́ kéde ikú rẹ̀ lójú òpó ayélujára, Ọ̀túnba Adékúnlé Abọ́ládé, léyìí tí gbogbo èèyàn mọ̀ sí Dòdó Èdè. Lójú òpó rẹ̀ tí ó ti kéde ikú Sisi Quadri, ó sọ pé òun ṣe wo fíìmù tí Sisi Quadri ti kópa nínú rẹ̀ yún Aníkúlápò tán ni lówùúrọ̀ òní. Ó ní Sisi Quadri kú nínú fíìmù náà tó sì tún wá padà wá jáde láyé lójú ayé gangan. Ah, ó mà ṣe o. Nínú àlàyé rẹ̀ tó ṣe, Dòdó Èdè ní ìlú Ògbómọ̀ṣọ́ ni Sisi Quadri dákẹ́ sí, àti pé ní ilé ìwòsàn fásitì Ládòkè Akíntọ́lá ló ti ń gba ìtọ́jú lórí àìlera tó ń kojú lẹ́nu lọ́ọ́lọ́ọ́ yìí. Alága nígbà kan rí fún ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ó sọ pé lọ́wọ́lọ́wọ́ báyìí lòun náà wà lójú ọ̀nà Ìwó sí Ògbómọ̀ṣọ́ láti lọ́ọ́ wo irú ètò tó yẹ ní ṣíṣe fún ẹ̀yẹ ìkẹyìn olóògbé náà. Lára àbéèrè tí àwọn èèyàn ń béèrè nípa ikú Sisi Quadri ni pé wọ́n fẹ́ mọ irú ikú tó mú ẹ̀mí rẹ̀ lọ lójijì báyìí. Bákan náà ni wọ́n sọ pé àwọn kan ní àrùn kíndìnrín ni, bẹ́ẹ̀ ni àwọn kan sì sọ pé àìsàn kékeré ráńpẹ́ ló ṣokùnfà ìdágbére rẹ̀ fáyé o. Dòdó Èdè wá bá àwọn akọ̀ròyìn iléeṣẹ́ BBC sọ̀rọ̀. Ó ní wípé òun kò lè sọ ní pàtó ohun tó ṣokùnfà ikú arákùnrin yìí o. Ó ní àmọ́ o, ó ti tó ọjọ́ mélòó kan tó ti wà ní ilé ìwòsàn tó ń gba ìtọ́jú nílùú Ògbómọ̀ṣọ́. Kódà Ògbómọ̀ṣọ́ ló dákẹ́ sí, ibẹ̀ ni wọ́n sì ti pè é, ìyún Dòdó Èdè, ní òwúrọ̀ ọjọ́ tí ó dákẹ́ gangan. Ó ní lóòrọ̀ báyìí, ó ní wípé gbogbo àwọn ènìyàn àti àwọn olólùfẹ́ àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ wọ́n ń ṣe ìkẹ́dùn gidigidi lórí arákùnrin yìí o, nítorí ikú rẹ̀ ó jẹ́ àjòjì. Ó ní bó tilẹ̀ jẹ́ pé ilé ìgbókùúpamọ́ lè tá a mọ̀ sí mọ́ṣúárì òun ni wọ́n sì gbé arákùnrin Sisi Quadri sí, kí Ọlọ́run kó bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rere. Kódà ó fi kún un pé àwọn mọ̀lẹ́bí ni wọ́n wà ní ipò láti sọ ohun kan pàtó tó ṣekú pa arákùnrin náà. Ó ní ikú rẹ̀ jẹ́ ìbànújẹ́ ńlá o fún àwọn èèyàn ìlú Ìwó, eléyìí tí ó jẹ́ ibi tí wọ́n ti bí arákùnrin Sisi Quadri náà. Ó jẹ́ ká mọ̀ pé Sisi Quadri fi bàbá, ìyàwó àti àwọn ọmọ sílẹ̀ sáyé lọ. Kí Ọlọ́run bá wa ti arákùnrin náà sí afẹ́fẹ́ rere.